Sẹ́ńtà àwọn ọ̀tún ẹ pé agbára
Turn to the person on your right, the power of two.
Sọ fẹ́ tó wà lẹ́yìn ẹ pé wọ́n já ìsopọ̀.
Tell the person at your back, don't cut off connection.
Ìgbé ayé ẹ kò lè dáa ju ìrànlọ́wọ́ tó nígbà tó rí gbà.
Your life could not be better than the help you received.
Bíbélì gbàgbọ́ nínú ìrànlọ́wọ́.
Bible believes in help
Ó sì fi ọkàn wa múlẹ̀ nínú ìrànlọ́wọ́.
and it make us our hearts established in help.
Kò sí bó tilẹ̀ kò jẹ́ kò jẹ́ áńgẹ́lì, tó bá rí ìrànlọ́wọ́ gbà, kò lè pẹ́.
Even if you are an angel, if you are not helped, you won't stand.
Ìrànlọ́wọ́ ṣe pàtàkì.
Help is very, very important.
Ìdí ẹ̀ Psalm 118 verse 7, ó ní Olúwa ń bẹ pẹ̀lú mi àtàwọn tó ń ràn mí lọ́wọ́, nítorí náà lèmi ó ṣe rí ìfẹ́ mi lára àwọn abẹ́rẹ́.
That is why the psalmist in Psalm 118, orí kejìdínlọ́gọ́fà, said that the Lord is with me.
Mo tán kọ́ ẹ wá. Olúwa ń bẹ pẹ̀lú mi àtàwọn tó ń ràn mí lọ́wọ́.
The Lord is with me and my helpers.
Nítorí náà lèmi ó ṣe rí ìfẹ́ mi lára àwọn tó kórìíra mi.
That is why I will manifest my feelings in the heart of those people that hate me.
Nínú ìwé ìṣẹ̀dá ayé,
In the book of the foundation of the world, the book of Genesis, book of creation,
wọ́n pé kò dára kí ọkùnrin nìkan kó wà.
Says it's not good for a man to be alone.
Nítorí náà,
And that is why
èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí ẹ̀.
I will make an helpmate like him.
Sà,
Sir,
ibi tẹ́ wà lẹ́yìn,
where you are today,
àpẹẹrẹ àti àmì ìrànlọ́wọ́ tẹ́ rí gbà lọ́dọ̀ ìyàwó yìí.
It is the sign and the manifestation of the help you received from your wife.
Tí ẹnikẹ́ni kò bá dókè, kó má wulẹ̀ kùn fún ìyàwó ló fẹ́.
If you have not gotten to the top, don't complain, don't murmur.
Torí Bíbélì wípé èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀.
Who is your wife? Because the Bible says, I will make an helpmeet
Ó ò lè tayọ ìrànlọ́wọ́ tó ń rí gbà.
You cannot go beyond the help you receive.
Ibi tó òdiwọ̀n ibi tó wà lẹ́nìí,
Where the measure of where you are today
ìrànlọ́wọ́ tó rí gbà.
is the help that you receive.
Torí Bíbélì wípé èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí ẹ̀.
Because the Bible says, I will make an helpmate like him.
Ìgbà tí ó ṣe ìrànlọ́wọ́ yẹn, kò ṣe ìrànlọ́wọ́ yẹn méjì mẹ́ta.
He didn't provide helpmates of two or three.
Ẹ má jẹ́ kí n tàn yẹn, nìkan lẹ nílò.
You need just one person, not two people.
Kì í ṣèyàn méjì. Ẹnìkan ní.
Just one.
Ẹnìkan ní ó fi hàn.
It's one person that will showcase you.
Ìrànlọ́wọ́ yàtọ̀ sí kéèyàn tọrọ.
Help is different from begging.
Agbe ni kọ́ lọ́mọ sọ fún yàrá ẹ ẹjọ́ ọlọ́bìnrin kan àbẹ ọ náà gbọ́n bá àwọn tó àdó bá àwọn tó sọ ẹ ọlọ́mọ ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn every Sunday. Wọ́n sọ fún mi alágbélé yẹn para ò ní tán níwájú ilé ọ náà gbọ́n mọ́tò ẹ̀ sí.
There is a woman there. She begs from people.
Mọ́tò green sábẹ́ ibi tí àwọn security mọ́tò kò sí.
She's inside one green car where the security people are.
Ó ṣe mẹ́mbà wa wa máa ń tọrọ owó. Ó ti tọrọ owó lẹ́yìn.
She's a beggar. She's a beggar.
Owó mi ó ti sílẹ̀ kan owó mi.
She has opened her car door.
Alágbe.
She's a beggar.
Ìyẹn òun ṣèrànlọ́wọ́.
If that is not help.
Àbí ẹnikẹ́ni yóò bá rí ìrànlọ́wọ́ gbà,
And if anyone will receive help,
Ta lẹ́ni kejì ẹ̀?
Who is your second?
Ta lẹ́ni kejì ẹ̀?
Who is your second?
Owó níní ò ṣàpẹẹrẹ ìgbéyàwó.
That you are rich or you have money, it's not just a sign of marriage.
Ìbéèrè mi ni pé ṣo fẹ́ ẹnìkejì ẹ̀?
My question is, do you love your second person?
Ṣo rí ẹnìkejì ẹ fẹ́?
Do you marry your helpmate?
Ṣé ẹnìkejì ẹ ló fẹ́?
Is it your helpmate that you marry?
Ibi Mi ti ṣe gbogbo ẹ̀yin tẹ̀ wá ọmọ olówó láti fẹ́, ó padà dáná ní kitchen gbẹ̀yìn.
That is why I pity those of you that are looking for rich person to marry. You will end up in the kitchen.
Ọmọ tó ṣe pé ọmọ ọ̀dọ̀ ni wọ́n fi tọ́ wọn.
They were trained through housemates.
Tí wọ́n bá fẹ́ ṣe Indomie, òróró ni wọ́n kò dáná.
If they want to cook Indomie, they will first put the oil on fire.
Kò ṣe lánàá, kò ṣe lánàá.
She has never cooked before.
Orí table ló ti ń gbóúnjẹ.
She eats on the table.
Agbára èèyàn méjì.
The power of two.
Ó lè dá dìde.
You cannot live alone.
Ó lè dá dìde.
You cannot rise alone
Bí ò bá sí olùrànlọ́wọ́ ẹ̀.
if there is no helper.
Lọ́run pé mi ò sí olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀.
The Bible says I will make an helpmate like him.
Ẹgbẹ́ eléyìí.
Hear this.
Gbogbo àṣeyọrí ìránṣẹ́ Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run, ó dá lérí ìyàwó wọn.
The success of a man of God and children of God lies on their wives.
Mo bá wọn mi kọ́ sọ̀rọ̀ lémi lọ́jọ́ Friday, mo ní ntọ́ ń ṣe yìí tó bá lẹ́yìn mi sì ń bẹ́ o.
I was talking to one of my children on Friday. I said, "This thing that you are doing, when the repercussion comes, I'm not part of it."
Ó lẹ́ táyàn mẹ́rin sí yàn, ó lẹ́ tí èèyàn máa bá gbé tí àyàn mẹ́rin máa ń sìn yàn dókè.
There is someone that you live with, and the destiny of that person will help you to rise to the top.
Ta lẹ́nu kejì ẹ̀?
Who is your partner, your second person?
Ta ló fẹ́?
Who you marry?
Ọ̀pọ̀ yín obìnrin, ọ̀pọ̀ yín ò fẹ́ ní kejì yín, apaná ògo lẹ lọ jókòó tì.
Many women, you didn't marry your helpmate.
Báwo ni àwọn yóò ṣe dìde?
You marry somebody that will kill your destiny. And how will your star rise?
Mẹ́sà. Ẹ̀ ọmọ olúmídé ní kí n fẹ́, no problem, ṣé ìṣàpàná ògo.
Truly, they say you should marry from your town. There is no problem about that. Are you not married?
Ẹ̀yin ọ̀dọ́ mi, ọ̀rọ̀ tó gbé ṣòkòtò sílẹ̀ tí ń tiro bí ẹni tí ò lẹ́sẹ̀ yìí, ta ni sí ẹ?
Somebody. This young man that puts his trouser by its hip and is now gallivanting about.
Iṣẹ́ ní kejì ẹ.
Is he your partner, your right partner?
Ṣó ò ní padà kábàámọ̀?
Will you not regret it?
Ta ló jókòó tì?
Who is the person that you are sitting with?
Ta ni ń gorí ẹ̀?
Who is your partner?
That is not what I'm saying.
Who mounts you?
Ta lẹ́nu kejì ẹ̀?
Who is your second person?
Àyà ta ló ń gùn?
Whose chest or do you climb?
Ọ̀rẹ́ pé message fẹ́ ṣe sóore o, àǹtí yẹn ti gbé ẹgbọ́n tí o ti bínú sá, o ti sájà tó kò ní tọrọ owó lọ́wọ́ yín lẹ́nu.
The woman, she has gone with her car.
Hello.
Hello, sir.
Ta lẹ́nu kejì ẹ̀?
Who is your second person?
Agbára èèyàn méjì pọ̀ púpọ̀.
The power of two is so powerful.
Nígbà tí wọ́n tẹ Pétérù.
When Peter was caught,
Ní Act of Apostles chapter 12.
nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 12,
Nígbà tó dé verse 6.
In verse 6, ẹsẹ̀ kẹfà.
Bíbélì pé ní àkókò tí wọ́n bá wá mú jáde.
At the time he was supposed to be taken out,
Pétérù sùn.
Peter was sleeping.
Kí ló kàn sẹ́?
Why?
Ó nìkan ni.
He was alone.
Ó tilẹ̀ kí òróró máa sàn tó lórí ẹ.
No matter the anointing that is on you,
Tí o bá sí olùrànlọ́wọ́ pẹ̀lú ẹ.
if you don't have an helper,
Ọ̀run ìbá pọ̀ ìránṣẹ́ olórí pé tó dàrí kò ní ṣẹ.
Even if the heaven pour a vision on you as thunder, it will not be fulfilled.
Torí tó fẹ́ dà.
Because what you want out to be,
Ọ̀dọ̀ àwọn ẹnìkan la gbé ta.
it's being connected through someone.
Oh, mo like Psalm 118 yẹn gan verse 7. Ó ní Olúwa ń bẹ pẹ̀lú mi àti àwọn tó ń ràn mí Lọ́wọ́.
I love that psalm. It says, "The Lord is with me and my helper."
Olúwa ń bẹ pẹ̀lú ẹ̀, fine.
The Lord is with you, fine.
Tí Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀, tí ó bá sí àtìlẹ́yìn pẹ̀lú ẹ̀, ó tán.
If God is with you and there is no one that is backing you up, it's nothing.
Wà á bọ́ lọ́wọ́ ogun, ṣùgbọ́n o ò ní múrun ṣẹ.
Though you be free or delivered from challenges, but your vision will not be fulfilled.
Torí ẹni tó wà pẹ̀lú ẹ̀ yóò máa gbà ẹ́ lẹ́gbàá tí ìṣòro bá dé.
Because the person that is with you will be the one that will be delivering you when problem comes.
Ṣùgbọ́n àwọn tí ó ràn ẹ́ lọ́wọ́ ò sí pẹ̀lú ẹ̀.
But those that will help you, they are not with you.
Òǹgbẹ máa ń dìgbà gbé alágbára ní ojú ọ̀nà.
The powerful one at times at certain junction, they do get thirsty.
Ní ìrètí pé omi yóò tinú àpáta jáde.
Thinking that water will come from the rock.
Bí omi ò bá tinú àpáta wá, ó yẹ kó tọwọ́ ènìyàn wá.
If water fails to come from rock, it must come through someone.
Ó yẹ kẹ́ni kó gbé jàǹgùdù omi pàdé ẹ̀.
There is someone that has to meet you up with a pot of water.
Yóò gbé ojú mi sí orí òkè wọn ní
I will lift up my eyes unto the
ìrànlọ́wọ́ mi tí ọwọ́ Olúwa wá.
Where cometh my help? My help come from the Lord and from the hand of those people that helps you.
Àti ọwọ́ àwọn tó ràn ẹ́ lọ́wọ́. Ta lẹnì kejì ẹ̀?
Who is your second person?
Ẹ̀sà.
Sir,
Ìṣàkóso ayé yìí.
The control of this world,
Ọ̀run gbé lérí ẹnì kejì.
the Lord places it on the second person.
Láìsí ẹnì kejì,
Without the second person,
o ò lè dá, o ò lè dá. Ọba àwọn fèdè fọ̀ bí áńgẹ́lì.
Even if you are speaking in tongues like angel,
Áńgẹ́lì gan nílò ìrànlọ́wọ́.
Angels also need help.
Yeah. Àwọn Gabriel rán ire sí Dáníẹ́lì.
Gabriel was sent with certain goods to Daniel,
Balógun Pàṣà gbèdè.
but the prince of Persia,
Torí ọ̀run kẹta ló ti bọ̀, ọ̀run kejì ló ti pàdé ìdènà.
He was coming from the third heaven and he met blockage on the second heaven.
Ẹsẹ̀ má ṣògo nù fasting and prayer 40 days sọ̀run down.
Don't glorify in your fasting and prayer of 40 days, does the heaven answer?
Ẹni tí ń dẹ́ṣẹ̀ tí ń fàwẹ̀ tu Ọlọ́run lójú, Ọlọ́run ò ní gbọ́.
You are sinning and you think you can appease the Lord by your fasting. Lord will never listen.
Ìyàwó kan la mọ̀ mẹ́ tẹ́jọ́ ń gé kéèkì lọ́jọ́ bá dé lọ́jọ́ gbogbo ẹ̀. Níbo lẹ fẹ́ ní kejì sí?
You are known with a wife that you cut cake and everything together when you are celebrating.
Ṣé o sì kan bì kan? Gbogbo àìṣòdodo ní ọ̀run yóò mú wá sí abẹ́ ìdájọ́.
The heaven will judge all unrighteousness.
Ta lẹni kejì ẹ̀?
Who is your second person?
Ọ̀tọ̀ làwọn tẹ́ ń fi payslip fún wọn ta pé iye tí mo gbà lóṣù rèé, ọ̀tọ̀ ni iye tẹ́ ń kó délé sàmà.
The people you are showing your pay slip outside, they are different from the and the amount you take home is also different.
Ìyẹn àǹtí mi, ẹ̀ ṣe dúró dẹni kejì kẹ́ tó lọ́mọ fòbò dálé ó lérú.
My sisters, my sisters, why don't you wait for your partner before using your private parts to scatter people's home?
Sọ́tún sọ. Sọ pé ìdí ẹ̀jẹ̀ ìdí ẹ̀ máa rà.
You say your private part has swallow it. That private part will get rotten.
Torí Olúwa gbógun táwọn tó gbógun tì mí, orí ẹnìkan ni ó ti ṣiṣẹ́.
Because God wage war against those that are warring against me, it will work on some people.
Wọ́n gbàdúrà kó sẹ́lẹ̀ kò rí olórí jẹ.
Do you ever pray that you should work and another person reap it?
Ìfà tó ń wá kiri yóò fa ẹ̀ sínú kòtò.
That blessing that you are looking
I'm not say blessing, that's not blessing. Ìfà. Lega pasoto yeke poriaba.
That unworthy blessing that you are looking for, it's not.
Hello.
Hello, sir.
Agbára ẹnìkejì.
The power of the second person.
Ẹ sá. Àkótá àbá mú Pétérù jáde.
The time that Peter ought to be taken out, he was sleeping.
Ó ń sùn. But the Act of Apostles chapter 16,
Iṣẹ́ àwọn àpọ́sítélì orí 16,
verse 25.
ẹsẹ̀ 25.
Paul àti Silas gbàdúrà.
The Bible says Paul and Silas were praying.
Lójijì.
Suddenly, there was an uproar.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Wá!
Kennedy, they were two, Paul and Silas.
Méjì ni wọ́n. Paul àti Sílà. Ṣùgbọ́n Pétérù ó nìkan ni.
But Peter alone.
Ìwé Olúwa sọ pé èèyàn méjì sàn ju ẹnìkan.
Ecclesiastes says two, they are better than one.
Ecclesiastes chapter 4 verse 9.
Ecclesiastes 4:9.
Èèyàn méjì sàn ju ẹnìkan.
Two
Bí ẹnìkan bá ṣubú, ẹnìkejì yóò sì gbé dìde.
If one falls, the second person will lift him up.
Ìdí tí mi fi lè kóró ojú sí àwọn mi púpọ̀.
The reason why I can't I can't be so much bitter to my wife till
Àbí kí n fẹ́ òórùn hàn dálẹ́. Mi gbọ́dọ̀ jùlọ nínú iṣẹ́ yìí.
I shouldn't lose her in this work.
Torí
Because
ìtọ́jú alágbára ló máa pàdé alágbára lọ́nà.
sometimes what is more than you, that is powerful than you, can meet you on the way.
Ó tẹ́ mi lọ́rùn kì í ṣubú sọ́wọ́ ẹ̀.
I'm pleased falling into our hands
Ju kí n ṣubú sọ́wọ́ ọ̀tá.
than falling into the hands of the enemy.
Ẹ̀yin ò rí gbogbo orí social media?
Don't you see all the social media?
Kò sí tẹ̀yàn ṣe ní ọjọ́ pípẹ́ tí kò ní hàn jọ.
There is nothing you do, nothing is secret. It is a question of time.
Àṣírí èèyàn méjì kì í ṣàṣírí.
The secret of two people is not a secret.
Ọjọ́ pọ̀ tí ó pàdé àṣẹ tó ju tiẹ̀ tí ó sọ̀rọ̀ ẹnu ẹ̀ fún.
There is a day that you meet up with the authority that is above you that you will pour out your heart to.
Òyìnbó ní jáde. Àṣírí tó ní jáde ni.
The secret of the past made known.
Agbára èèyàn méjì.
The power of two.
Ṣá ẹ̀yin ọkùnrin, jẹ́ kí n bá yín sọ̀rọ̀. Ìyàwó yín tẹ́ ẹ kọ̀yìn sí ẹkún ní ó padà gbẹ̀yìn ẹ̀.
This your wife that you are backing, it is cry that will end it.
Ìgbà tí ìyàwó ẹ bá ti kú òní ẹnì kejì ẹ.
Once your wife is no longer your second person, that is the end for you.
Ìgbà yẹn ló ti tán. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ gbọ́.
Servants of God, listen.
Ìjọ ni wọ́n.
They are members.
They are church.
They are church.
Ìjọ ni wọ́n.
They are church.
Wọ́n yìí ṣe ẹnìkejì yìí.
They are not your second person.
Tó bá pẹ́,
After some time,
tí promotion bá mú wọn kúrò lọ́dọ̀ yìí,
if promotion does not remove them,
ìrìn àjò ọmọ mi bí máa ń lo òyìnbó mú wọn kúrò.
The journey of my child gave birth abroad will take them away.
Ìyàwó yìí ò níbi lọ.
Your wife is going nowhere.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ sá.
Am I really talking to you?
Agbára ẹnì kejì.
The power of the second person.
Ìyàwó ẹ̀ta rẹ̀ ọ̀yà ńlé tó dẹ̀ kọ́ mọ́ ọjọ́ kamọ́lẹ̀ tó mú lórí òkè tó yẹ wọ́n gbọ́dọ̀ afọ tí wọ́n lórí òkè tó rẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Tó bá torí òkè dé bọ́lọ̀ mọ́.
Your wife is sick at home, and you are saying that by the time I
Ọ̀rẹ́ ní kò lè dìde, kò lè gbọ́wọ́, kò lè gbẹ́sẹ̀.
And you now pick a sister from the church and take it to the mountain. Your wife is there, couldn't walk, couldn't do anything.
Ẹnu mi ò rí bá wí sà.
I cannot blame you.
Mo kàn máa wá kò sí gbogbo àṣírí tí mi mọ̀ mi kì í sọ̀rọ̀.
There is no secrets that I don't know about. It's only that I don't want to talk.
Àwọn tó ń tẹ̀lé mi gan táwọn kan ń gba àwọn tó ń gba sáàbù lọ́wọ́ wòlíì mi, kí ló kàn mí?
Those that are following me and are still taking psalms from other prophets, I just look at you as if I don't.
Ní tèmi, ọ̀rọ̀ náà tí màá fún ọ, máa mú fún ọ yìí.
As far as I'm concerned, this is the word of God that I will give to you, that I'm giving you.
Àwọn tó fẹ́ jẹ́ǹjẹ́ fast, wọ́n lè ṣe anything.
Those that want to hit fast, fast will do anything.
Yóò lẹ́yìn.
But it will have repercussion.
Nítorí pé Jésù ọ̀rọ̀ dẹ̀ lè ṣe mi lè ṣe.
What the name of Jesus cannot do, I will not do it.
Ṣótọ́.
Is that all?
Ọmọ mi kan bá mi sọ̀rọ̀, ó ní ẹnìkan cheat òun ti ná ₦5 million lé lórí lánàá. Ó ní pé ó gbọ́dọ̀ kú ní sà, oníkẹ́ni yẹn kú, òun yẹn ó cheat pé òun ní gbogbo tó ń fún lówó wọn rí pa. Ó ní ẹni ifá bẹ́ẹ̀ bá wọn ní wọ́n tẹ̀lé ní wọ́n gbowó lọ́wọ́ ẹ̀.
One of my children was talking to me yesterday that that person must die, that I've spent almost 5 million.
Wọ́n làwọn akọ́ni lórí gba 300,000. Wọ́n láàárọ̀ ọ̀la ní ó kú.
Say one Muslim clergy took 300,000 and saying that he will die tomorrow. Told that they are deceiving you.
Ó ní kẹ́hìn ṣe pariwo Olúfẹ́mi rìn kí wòlíì kan tó jókòó bí kankan mọ́ gbà.
How will you be working with Prophet Femi Oni and a prophet will be somewhere seated and still be duping you?
Ẹnu ẹ téèyàn nígbà míì kì í jọ ìlú lójú.
I'm telling you, sometimes you don't cherish what you have.
Mi ò lè dẹ́ ló fún ẹni assistant. Wọ́n àwọn lọ.
And that is why sometimes I will not rise up to your needs because I will say, go to them.
Agbára èèyàn méjì.
The power of two.
Owó táwọn kan gbà lọ́mọ àwọn gbowó lọ́mọ ọ̀rẹ́ tó lọ kó fún wòlíì mi.
You take money from me and you go and give it to another prophet.
Kẹ̀kẹ́ náà fọ́n owó dànù mọ́.
That is why I don't just scatter. I don't get where you put the money.
Ìjọ ọ̀ràn lọ́wọ́ ẹ bá dé lọ gbàrà mi ó kù sí.
The day you need help, go to where you are putting it, where you are what are investing on.
Agbára èèyàn méjì.
The power of two.
Àwọn wòlíì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ báyìí báyìí àjẹ́ ní ìyàwó mélòó lọ́wọ́ àlè wọn.
The prophet that see heaven and earth and they are telling you that your wife is a witch.
Ṣé ṣe number three wife Níyàwó kẹta yóò mú ẹyọ kan tó ní yóò mú lájẹ náà tó ló fẹ́ kó dà bó ń ṣe dà.
How many wives do they have? The person that is a polygamist, we want you to be like him. They will think you that are a monogamy, we want you to be like him, and we say your wife is a witch.
Wọ́n ti àríyàn kankan sí ọdún pé ìyàwó àjẹ́ ni.
They could not see even any other thing more than that your wife is a witch.
Mo ń sọ fún yín o.
I am telling you,
Kẹ́ ẹ tó já ìsopọ̀.
before you disconnect connection,
Èèyàn kì í já ìsopọ̀
you cannot disconnect connection and you get to where you're going.
kó padà débi tó lọ. Torí afárá tó fi la odò já.
Because the bridge that you will use to cross over to the other side of the river, you have cut it at the middle.
Ó ti já ní agbede méjì. Àti wọ́n àtàfárá náà.
You and that bridge, you will sink.
Ìsàlẹ̀ odò ló lọ. Agbára èèyàn méjì.
The power of two.
Ẹ̀yin ọ̀dọ́ mi.
My youth,
Ẹ̀ńtẹ́jọ́ rẹ́rìn kọ̀ọ̀kan sí tẹ́ fẹ́ sẹ́tù sẹ́nì kejì ẹ̀.
The person that you are smiling with at the secret that you want to settle for, is it your second person?
Ẹ̀yin ọ̀dọ́kùnrin ẹ̀jẹ̀ ẹ̀ńtẹ́jọ́ rẹ́rìn tẹ́jẹ́ sẹ́wọ̀n sábà lẹ́ ó kọ́ gbogbo foolish kọ́ náà kíní kan sẹ́nì kejì ẹ̀ ni.
The person that you smile with and you do WhatsApp and you all the night calls with, is it your second person?
Ẹni tó forí lásán lu apẹ̀rẹ̀ ní kó bílẹ̀rẹ̀ tápẹ̀rẹ̀ túmọ̀ sí kì í ṣe tó fòṣù kárùn.
The person that carries basket with mere head is the person that will be able to tell you what the basket is, not the person that used something to carry it.
Agbára èèyàn méjì.
The power of two people.
Ta ló fẹ́?
Who is the person that you marry? Whom did you marry?
Ta lẹ jọ ń rìn?
Who are you working with?
Ta ló gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀?
Who do you take counsel from?
Ṣé ṣọ̀tá ẹ̀?
Is it not your enemy?
Ó ta ni wòlíì rẹ̀?
Who is your prophet?
Ṣé ṣọ̀tá ẹ̀?
Is it not your enemy?
Má fi ìsopọ̀ ṣeré.
Don't joke or toy with connection.
Ìjọ tó bá ti já
The very day you cut it,
lòmìnira inú ẹ ti rì.
that is when the giants in you sink.
Ọjọ́ tó o bá ti já sopọ̀.
The very day you disconnect connection,
Ọjọ́ yẹn ni ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ojú kan ti mú ẹ.
that is the day the chain of stagnancy cut off with you.
Ọjọ́ tó o bá ti já ìsopọ̀.
The very day you disconnect connection,
Ọjọ́ yẹn nìran yẹn ti bẹ̀rẹ̀ sí pòyì.
that is when your vision is moving round about.
Ìyàtọ̀ wà láàrin àwọn tó ń sáré àtàwọn tó ń merry-go-round.
There is difference between those that are running and those that are moving round on the same spot.
Ohun tí òjò kọ́kọ́ yọ àwọn ìyàwó yín tẹ́ ẹ kọ̀yìn sí tẹ́ ẹ kọ́wọ́ pamọ́ sí ẹ̀ no problem. Ohun tí ò jẹ́ kó mọ̀ ojú kan lọ́wọ́ à ń sìn pé ó sì ń rìn báyìí, ó rò Lọ ni ó mọ̀ pé bí o ti kúrò náà ló padà sí.
Your wife that you are backing, that you are putting aside, and you think you are saving your money. What is making you not to know that you are on the same spot is because you are still moving, not knowing that you are merry-go-rounding on the same spot.
Àwọn wòlíì yìí sọ kẹ́ ẹ má jẹ́ jẹ ìyàwó yín mọ́ nígbà táwọn kú táwọn kan kọ́ jẹ ìyàwó wọn lẹ̀ tí ọ̀jẹ̀ nígbà tí wọ́n kú ta ló sopọ̀ wọn.
Your prophet, your prophet that are saying that you should refuse food from your wives when they die, who is it that more cause for them?
Ẹ̀ tí ọ̀jẹ̀ jẹ náà ló tó padà sopọ̀ wọn. Wọn ló tún padà kú eérú sẹ́rù wọn. Ilé tí ẹ kọ́ tí wọ́n lóbìnrin ò ní wọ obìnrin lọ́kọ́ jókòó lórí ní sitting room wọn.
The house they built and they said the woman will not enter into it. She was the first person that sat in the sitting room.
Kẹ́mi ẹ lè ta ni ẹ.
Let me ask you a question. Who are you?
Pé ìyàwó yẹn gan.
What kind of person are you?
Agbára èèyàn méjì.
Power of two.
Má fi ìsopọ̀ ṣeré.
Don't joke with connection.
Ó padà sunkún lórí ẹ̀.
You will cry over it.
Olùfẹ́,
Brethren, beloved, have you not disconnect connection?
ṣó o ti já ìsopọ̀? Ẹni tó ń kiri ẹni tá a fi sẹ́ tá a fi kèrè gbé omi ayé ẹ̀ rán só o ti fún un lẹ́fàṣẹ́ tó bá ti ṣubú tí kèrè gbé orí ẹ̀ bá ti fọ́ òòrùn gbẹ òòrùn mímu lákòókò gbẹ o.
The one that was given the pot of water of your life, if you have disconnected with him, by the time you need water, you find it.
Èèyàn ẹnikẹ́ni ò ní dé bí ó kò ní dé ibi kankan láì ṣe pé ẹnìkejì ẹ̀ jíṣẹ́ fún un.
That you cannot amount to anything except your second partner minister to you.
Ibo lẹ́nìkejì ẹ̀ wà?
Where is your second person?
Olúwa ń bẹ pẹ̀lú mi
The Lord is with me
àti àwọn tó ń ràn mí lọ́wọ́.
and those that are helping me.
Ènìyàn méjì
Two people is better than one.
ó sàn ju ẹnìkan. Bí ẹnìkan bá ṣubú, ẹnìkejì yóò gbé dìde.
If one falls, the second will lift him.
Bí èèyàn méjì bá dùbúlẹ̀, wọ́n á mú ooru.
If two people lie down, they will receive warmth.
Okùn oníkan mẹ́ta ìyá fàjà.
The three cord fold, it's not quickly broken.
Lastly, ta ló ṣe yes fún?
Lákòótán, who is the person that you said yes unto?
Ta ló sọ bẹ́ẹ̀ ni fún? Ọ̀rẹ́ ẹni àbọ̀tá ẹ̀?
Is it your friend or your enemy?
Apànà ni àbí atúmọ̀ràn?
Is it a killer of destiny or someone that will make your destiny to be manifested?
Ẹ̀ẹ́dẹ̀ báwọn ọmọ yìí sọ̀rọ̀.
Why don't you talk to these children?
Kòtò tó yọ̀ yìí.
The pit that slips you away.
Lọ́nà tó torí 5,000, 1,500 naira lápá àyà ká tó torí ẹ̀ kò sí.
Because of 5,000, 10,000 at the chest, before they fall into it.
Òbí mi wọ̀ bíríkì àrífàyọkùn ní.
Some of them, they are glutons.
Ẹ̀rẹ́ kárí jàre wá yá mi lówó. Ọmọ yunifásitì tó ní wá yọ lọ́wọ́ ṣe ń ṣiṣẹ́ skul ni.
They are glutons. They are looking for bonus and wolf all about.
Sọ ọmọ yunifásitì tó ní kó yàn lọ́wọ́ ṣe ń ṣiṣẹ́ skul ni.
A university student that you are asking to borrow you money, is he working at the school?
Fúnra yín lẹ̀ ń tì wọ́n sẹ́nu àrísò.
You are the one that is pushing them into godfathers.
Abájọ tí wọ́n fi lọ tá a fi padà wálé mọ́.
No wonder when they go, they turn to another thing.
Gé wọn lọ́yàn, gé wọn lójú, gé wọn lórí.
And that is why they will cut, then they use their parts for rituals.
Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn òbí wọn pé kí ni ìrìn àjò sọ.
Ask their parents that how does the journey look?
Lọ́wọ́ ẹ ìwọ náà ó ti yẹ kó lè ṣàtìsí ara ẹ. At what age?
By now, you ought to be fending for yourself. Ọmọ ọdún mélòó?
Wọ́n á ní mọ́ mi báwo lẹ ṣe sọ ṣé ò yẹ ṣé ò yẹ pé mi ò bá sí láyé kan ó lọ náà nìyẹn.
And the lady will say, is it, "Mommy, why are you saying this? Is it not clear to you? You should understand now. What if I'm not alive? You are saying you want to die."
Lọ́tọ̀ wọn léèwé tó mú fóònù 250,000 lélẹ́tò rẹ̀ péré ẹ̀.
A student comes home with 250,000 phone and you cannot query.
Ọwọ́ àdìjọ́ tí ẹ gbé lọ wá ní kí wòlíì mọ̀ gbàgbọ́ àdúrà kọ́.
You now, when the problem now comes, you now be asked the prophet to be praying.
Lọ́ra mi lẹ́nu.
Yeah. Frankly speaking,
Ní òtítọ́ ọ̀rọ̀,
Adébí kókó mà.
We are at the hitting point.
Láyé ọ̀ àyà mi bàtẹ́, mo ló ti lówó rà.
Borrow me your sandal. Where has she gotten for money to buy it?
Ó sì dá o.
And it looks so good.
Èló rà?
How much did you buy it?
Mọ́mi kò wọ́n bá mi send ẹ̀ kò.
It's not all that expensive. It was sent to me.
No problem, wọ́n send ẹ̀ lẹ́nu sí.
Ah, continue.
Yẹ kì í ṣe sopọ̀.
That is not connection.
Pápẹ́ ewu ló lọ yẹn. Pápẹ́ ewu.
You are falling into pit.
Ìsopọ̀ ní ẹni tí ọ̀run rán sí ẹ.
Connection is the person that the heaven sends to you.
Ìsopọ̀ ní ẹni tí àyànmọ́ ń bẹ léjìká ẹ̀.
The connection is someone that your destiny lies on his shoulder.
Ìsopọ̀ ní gìgísẹ̀ ẹni tó bá mú tó fi dókè.
Connection is the toe of the person you hold to get to the top.
Ìsopọ̀ ní òjìji tó bá yé ẹ̀ kọjá táyé ẹ̀ gòkè.
Connection is the shadow of whom that passed through your life and you are lifted.
Ìsopọ̀ ní ọwọ́ ẹni tó bomi òkè fún ẹ nígbà tí òǹgbẹ dé.
The connection is somebody that gives you hot water to get to the top when it is time of thirst.
Ìsopọ̀ ní omi inú òkùnkùn tó jáde sí ẹ nígbà tí omi inú àpáta sí.
Connection is that hot water that appears when that of the rock ceased.
Ìsopọ̀ ní oyin tó ń kán sí ọ lẹ́nu lákòókò ìkorò.
Connection is the honey that falls into your mouth during the time of bitterness.
Ìsopọ̀ látúmọ̀ ìran ẹ̀.
Connection is the one that explains your dream.
Ìsopọ̀ lámúrin ẹsẹ̀.
Connection is the one that Connection to be manifested.
Olúwa bẹ pẹ̀lú mi.
God is with me and those that are helping me.
Àtàwọn tó ń ràn mí lọ́wọ́. Ẹ dìde jẹ́ gbàdúrà.
Stand up and let us pray.
Bàbá,
Father,
ràn mí lọ́wọ́ kí n má já ìsopọ̀ yìí.
help me that I will not disconnect connection.
Wọ́n yìí ti já ìsopọ̀.
Many have disconnected connection.
Ẹ bẹ̀rẹ̀ àdúrà náà bá.
Let me start the prayer point like this.
Ó wà níbí.
You are here.
Wọ́n gán mọ̀ pé fúnra rẹ̀
You know that by on your own accord,
ló tí ọ̀bẹ bọ ìsopọ̀ àtọ̀run wá.
you cut your heavenly connection.
Wọ́n bọ̀ wí kí n gbàdúrà fún un.
Come here and let me pray for you.
Wọ́n gán mọ̀ ẹ tó bomi rin ọ̀lànà ti padà.
You know the person that is watering you yesterday has gone back.
Wọ́n wà wí kí n gbàdúrà fún un.
Come here and let me pray for you.
Torí mi mọ̀ bá yẹ sílẹ̀ lókè láìsí ìsopọ̀.
Because I don't know how your life, how you get to the top without connection.
Nígbà tó bá já ìsopọ̀,
And by the time you disconnect connection, forget about your journey.
gbàgbé pa ìrìn àjò. Ohun tí yóò wọ̀ tírèèni ẹ̀rìn.
What will make your train to move?
Sóò ti yọ agbérin yẹn kúrò lára ẹ̀.
Have you not removed the lifter?
Ẹ ìṣẹ́jú kan wọ́n ní fún yẹn mi ráyé o.
I have just a minute for you.
Ó wà bí.
You are here.
Ó wà pé ìsopọ̀ ti já.
You know your connection is cut.
Máa bọ̀.
Come out.
God bless you, my sister. God bless you. Òní yìí ni Ọlọ́run yóò dá ìsopọ̀ padà.
That today the Lord will reconnect you.
Ó wà bí.
You are here.
Ẹgbẹ́ tí ń ràn ẹ́ lọ́jọ́ orí ló padà yàn lójì. Ọdẹ tètè mọ́ bọ̀.
Your brother that is helping you before is the person that you are now keeping malice with.
Ó ti dá ìsopọ̀.
You have disconnected your connection.
Ó wà bí.
You are here.
Ẹni tó mú ẹ dókè ló bẹ̀rẹ̀ ló sọ̀dọ̀ ta ẹ̀.
The person that helps you to the top is the one that is going to be your enemy.
Ọjọ́ tètè mọ́ bọ̀.
You better come here.
Ó wà bí, olùfẹ́.
You are here, beloved.
Àwọn òbí ẹ tí wọ́n bí ẹ tí wọ́n ná làágùn tí wọ́n ná gbogbo ẹ lórí ẹ̀. Ó kí wọ́n mọ́.
Your parents that gave birth to you and the struggles over you, you are no longer in touch with them.
Ó wà bí, olùfẹ́.
You have cut this connection. You are here, brethren.
Ẹgbẹ́ tí ọ̀run rán síwájú ẹ bí abomirin.
Your brother that heaven sent before you like the waterer, you are no longer in terms with him.
Ó kí mọ́. Tètè mọ́ bọ̀.
Come here.
Ó wà bí, olùfẹ́.
You are here, brethren.
Wọ́n gán mọ̀ pé ọ̀gá ẹ.
You know that your boss, heaven sent him to you.
Ọ̀run ló rán sí ẹ. Àwọn kan ti sọ̀rọ̀ fún ẹ.
But some people have told you vision that is using you.
Pé ń lò ẹni. Inú tẹ̀ máa pàmílẹ̀ nìyẹn ní lògò yóò gbó gbogbo débẹ̀ ni.
They are saying that they are using your glory. Do you ever get there with glory at all?
Sọ̀rọ̀ gbogbo débẹ̀ gẹ́gẹ́. Ẹ̀ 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 ẹ̀
That is using your glory.
Ó jẹ́ tètè mọ́ bọ̀.
You better come here quickly.
Ó ti tọ̀ bẹ́ bọ́ ìsopọ̀.
You have cut
Kọ́ tó dẹ́ni ìsàlẹ̀.
Wọ́n bọ̀ fún ìmúpadàbọ̀ sípò.
Before you go down, Come back for reconnection.
Mẹ́ka pàálí wá sáà ìdákàbọ̀. Ọlọ́run, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́. Mo dúpẹ́ fún tọ́lọ́ sáwọn ènìyàn yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa. Látòní lọ, ìsopọ̀ yín kó padà. Kẹrà àánú gbà. Ẹ ó ṣe rere. Orí ọ̀fẹ́ wà lẹ́ẹ̀kan sí i. Orí ọ̀fẹ́ ìgbà méje gan wà.
There is grace even
Látòní lọ, orí ọ̀fẹ́ pàdé ẹ lẹ́ẹ̀kan sí i. Rí àánú gbà. Ògo ni fún ọ, Jésù. Jésù náà. Thank you. Ẹgbẹ́ ọ yín sọ pé bàbá.